Tó yẹ kí ó jẹ àǹfààní ìdí yìí.
It is It is you that God has given the grace to see the new year.
Ìwọ ni ẹni náà tí Ọlọ́run ti fún ní oore ọ̀fẹ́ láti rí ọdún yìí.
God giving you this grace to see year 2021.
Ọlọ́run tí ó fún ọ ní oore ọ̀fẹ́ láti rí ọdún 2021 yìí.
Definitely it's not for fun.
Kì í ṣe fún eré o.
It's purposeful.
Ó ní ìdí.
It's reasonable.
Ó ní ìdí pàtàkì.
And it's for you at the end to be able to give something called testimony.
Ìdí náà ni wípé ní òpin ohun gbogbo kí ìwọ kí ó lè ní ẹ̀rí.
And it's not just ordinary testimony, but great testimony.
Kì í sì ṣe ẹ̀rí lásán bí kò ṣe ẹ̀rí ńlá.
It's not just a mere testimony, but a remarkable testimony.
Kì í ṣe testimony yẹpẹrẹ bí kò ṣe èyí tó ní ipa.
And I pray for you now.
Mo sì gbàdúrà fún ọ nísinsìnyí.
Whatever testimonies your heart desire for the year,
Ohunkóhun tó jẹ́ ẹ̀rí tí ọkàn rẹ ń fẹ́ ní ọdún yìí,
the gate of heavens will be open for it in the name of Jesus.
yóò ṣí sílẹ̀ fún ẹ̀rí wọ̀nyí lórúkọ Jésù.
Testimonies of great surprise.
Àwọn ẹ̀rí ìyanilẹ́nu ńlá.
Testimonies of people's amazement.
Àwọn ẹ̀rí tí yóò la ẹnu àwọn ènìyàn.
Testimonies unpredictable.
Àwọn ẹ̀rí tí ènìyàn ò lè dábàá rẹ̀.
Testimonies not predetermined.
Àwọn ẹ̀rí tí ènìyàn ò mọ̀ tẹ́lẹ̀.
Testimonies unexpected.
Àwọn ẹ̀rí tí ènìyàn ò retí.
Testimonies beyond imagination.
Àwọn ẹ̀rí tó kọjá òye ènìyàn.
The door for it is open now in the name of Jesus.
Àwọn ilẹ̀kùn rẹ̀ ṣí sílẹ̀ báyìí ní orúkọ Jésù.
Testimonies of such shall be like showers upon you in the name of Jesus.
Àwọn ẹ̀rí ńlá wọ̀nyí yóò rọ òjò sórí yín lórúkọ Jésù.
For the Lord Himself will testify to His power in your life.
Ọlọ́run fúnra rẹ̀ yóò jẹ́rìí sí agbára rẹ̀ nínú ayé rẹ̀.
For the Lord Himself will testify to His presence in your life.
Ọlọ́run fúnra rẹ̀ yóò jẹ́rìí sí ìwàláàyè rẹ̀ nínú ayé rẹ̀.
For the Lord Himself will testify to His miracles in your life.
Ọlọ́run fúnra rẹ̀ yóò jẹ́rìí sí iṣẹ́ ìyanu rẹ̀ nínú ayé rẹ̀.
For the Lord Himself will testify to His wonders in your life.
Ọlọ́run fúnra rẹ̀ yóò jẹ́rìí sí ìyanu rẹ̀ nínú ayé rẹ̀.
Where people are expecting you to go down, you will be going up.
Àwọn ibi tí àwọn ènìyàn ti ń retí kí ẹ máa lọlẹ̀, ẹ ó máa lọ sókè.
Where people thought you are finished, you are just beginning afresh in the name of
Àwọn ibi tí àwọn ènìyàn rò bí pé ó ti tán fún ọ, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní lórúkọ Jésù.
Indeed, the Lord will not just surprise you, but will make you a surprise in the name.
Ọlọ́run kò ní yà ọ́ lẹ́nu lásán, yóò ṣe ọ́ ní ìyanu lórúkọ Jésù.
If you believe this, say three amen.
Tí o bá gba èyí gbọ́, ṣe àmín ńlá mẹ́ta.
In the name of Jesus Christ. Father, we thank you for this moment.
Ọlọ́run, a dúpẹ́ fún àǹfààní yìí.
We thank you because you are going to show your faithfulness again.
A sì dúpẹ́ pé ẹ ó tún fi ìjólótítọ́ yín hàn lẹ́ẹ̀kan sí i.
We thank you because you are going to bless your people.
A dúpẹ́ pé ẹ ó bùkún fún àwọn ènìyàn rẹ.
That are coming together this day
Àti pé píparapọ̀ wa láàárọ̀ yìí níwájú yín yóò fi ẹ̀rí sí ògo yín hàn.
testify to your glory. Thank you, Father.
Bàbá, ẹ ṣé.
Glory be to your name.
Ògo ni fún orúkọ rẹ.
For in Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Amen.
Àmín.
Praise the Lord.
Kí hallelujah.
Praise the Lord.
Hallelujah.
The Lord be with you in Jesus' name.
Ọlọ́run yóò wà pẹ̀lú yín lórúkọ Jésù.
I want to thank God for this privilege
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní yìí.
because indeed it is a privilege.
Nítorí ní tòótọ́ àǹfààní ni.
It is never a right
Kìí ṣe ẹ̀tọ́ mi
for you and I to see this new year despite all the troubles.
Kìí ṣe ẹ̀tọ́ ìwọ àti èmi láti rí ọdún yìí nínú gbogbo àwọn rògbòdìyàn tó ti ṣẹlẹ̀.
If we see this year, it does not reduce God's glory.
Tá a bá wo ọdún yìí, kò dín ògo Ọlọ́run kù.
And if we are not privileged to see this year, it does not reduce the glory of God.
Ọlọ́run ò sì gbà ọ́ láàyè láti rí ọdún yìí, kò mú ògo Ọlọ́run dínkù.
But because we see it,
Ṣùgbọ́n nítorí pé ìwọ rí i,
we join the multitudes to glorify God.
A sì wá darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ń yin Ọlọ́run lógo.
And I pray that through this year, God's glory will be revealed through you in the name of Jesus Christ.
Mo sì wá gbàdúrà wípé ní gbogbo ọdún yìí, ògo Ọlọ́run a ó fi hàn nínú ayé rẹ lórúkọ Jésù.
Once again, I want to appreciate the minister of God here and the entire family.
Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ dúpẹ́ Lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé àlùfáà ìjọ yìí àti ìdílé rẹ̀.
I want to thank God for the decision makers of the church, the elders
Mo sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ń ṣe ìpinnu nínú ìjọ yìí, tó ń gbé ìgbésẹ̀ gbogbo, àwọn alàgbà.
That we should come together and pray together.
Fún àǹfààní tẹ́ fi lè parapọ̀ láti gbàdúrà papọ̀.
And I pray that your prayer will be answered in Jesus' name.
Mo sì gbàdúrà wípé àdúrà yín yóò ṣe ìtẹ́wọ́gbà lórúkọ Jésù.
The effect of this prayer today
Ipa tí àdúrà tá a ń gbà lónìí yóò ní
will be greater than your plans in the name of Jesus Christ.
yóò tóbi ju àwọn àbá rẹ lọ lórúkọ Jésù.
Hallelujah. It is good to start with God.
Ó dára kéèyàn kó bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run.
And when you begin with God,
Nígbà téèyàn bá bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó túmọ̀ sí pé o ti bẹ̀rẹ̀ dáradára.
it means you have begun well. And when you have begun well,
Nígbà téèyàn bá sì bẹ̀rẹ̀ dáradára, ó túmọ̀ sí pé èèyàn ó parí dáradára.
it means you are going to end well. You will end this year well.
Yóò parí ọdún yìí dáradára.
And you will still be very strong.
Wàá sì tún jẹ́ alágbára.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù.
Hallelujah.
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 Our expectation is that the heavens will be open this year.
Ìrètí wa nínú ìjọ yìí náà ni wípé ọ̀run wa yóò ṣí sílẹ̀ lọ́dún yìí.
But let me just give you this that it is already open.
Ẹ jẹ́ wá sọ ìròyìn ayọ̀ yìí fún yín. Ọ̀run yìí ti ṣí sílẹ̀.
It is already open.
A ti ṣí sílẹ̀ mọ́.
And nobody can close it.
Kò sí sẹ́ni tó lè tì í.
Nobody can shut it.
Kò sẹ́ni tó lè tì ọ̀run yín.
Nobody can shut it down.
Kò sẹ́ni tó lè tì o.
Nobody can lock it down.
Kò sẹ́ni tó lè tì ọ̀run yín.
No situation can prevent it flowing.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tó lè dá dúró.
And it will flow to you, to your territory.
Wá sí àgbègbè rẹ.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Hallelujah.
Hallelujah o.
You know why I believe that the heavens are opened already?
Ó ẹ mọ ìdí tèmi fi gbàgbọ́ wípé àwọn ọ̀run yín ti ṣí sílẹ̀ náà?
You know something?
Ẹ mọ̀ kankan.
When you know who you are,
Nígbà tó o bá mọ irú ènìyàn tó o jẹ́,
it will guide your thinking.
yóò ràn ọ́ lọ́wọ́, yóò máa tọ́ ọ, ṣe ìtọ́ni fún ìrònú rẹ.
It will guide your movement.
Yóò máa ṣe ìtọ́ni fún àwọn ìgbésẹ̀ rẹ.
It will guide your connection.
Yóò máa ṣe ìtọ́ni fún ìbáṣepọ̀ rẹ.
So the concept you have about yourself
Ohunkóhun tó o mọ̀ tó o ní nípa ara rẹ,
determines your lifestyle.
òun ni yóò wá jẹ́ ká mọ irú ìgbésí ayé tí wàá máa gbé.
And the earlier the better we understand this this year.
Ó sì dára ká mọ èyí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún wá.
Tell somebody, "I'm not a mere person."
Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, mi ò ṣe ènìyàn lásán.
I know something, when you are not just a mere person,
Nígbà tó o bá kí ń ṣe ènìyàn lásán,
your connection cannot be mere.
Àwọn tí wàá mọ̀ tí a ó so ẹ́ pọ̀ mọ́, wọn ò ní jẹ́ ènìyàn lásán.
Tell somebody, "I'm extraordinary person."
Ah, ènìyàn pàtàkì ni mo jẹ́ o.
I know when you are an extraordinary person,
Nígbà tó o bá sì wá jẹ́ ènìyàn pàtàkì, ibikíbi tó o bá lọ, àwọn ènìyàn gbọ́dọ̀ rí ọ gẹ́gẹ́ bí ènìyàn ọ̀tọ̀.
wherever you go, people must see you as extraordinary. Let me pray for you.
Jẹ́ kí n gbàdúrà fún ọ.
Wherever you will be this year,
Ibikíbi tí o bá lọ lọ́dún yìí,
the mark that you are an extraordinary person
àmì wípé ẹni ọ̀tọ̀ ni ọ́
will always be seen on you in the name of Jesus.
Jésù.
Whoever says this year that he will not see you
Ẹnikẹ́ni tó bá gbé lọ́dún yìí òun ò ní rí ọ,
will not be able to see anything good in the name of Jesus.
Jésù.
Hallelujah. And you know, when you are an extraordinary person,
Nígbà tó bá jẹ́ ènìyàn pàtàkì, ẹni ọ̀tọ̀,
everything about you will be extraordinary.
ohun gbogbo nípa tirẹ̀ yóò máa yàtọ̀ sáá ni.
So this year, when you begin to see things working contrary to your plan,
Bẹ́ẹ̀ ni lọ́dún yìí, nígbà tó bá bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan tó ń ṣe yàtọ̀ sí ìpinnu rẹ, má jẹ́ ó gbé ọ nínú o.
don't be discouraged. Because you are an extraordinary person,
Nítorí pé o jẹ́ ẹni ọ̀tọ̀,
your matter cannot be ordinary.
Ohun tó ṣẹlẹ̀ sí ọ kò lè wà lásán.
So every ordinary plan
Ẹ ó gba àwọn ìpinnu lásán, ó lè má ṣiṣẹ́ lọ́dún yìí o.
may not work this time. Because extraordinary plan will only work for those who are extraordinary.
Nítorí wípé àwọn ìpinnu ọ̀tọ̀, àwọn ìpinnu ńlá yóò máa ṣẹlẹ̀ sí ayé àwọn ènìyàn.
And when the heavens are open,
Àti pé nígbà tí ọ̀run bá ṣí sílẹ̀,
the heavens are open for the extraordinary people.
àwọn ọ̀run máa ń ṣí sílẹ̀
Will always be extraordinary.
Ó máa ń tayọ ní.
This year, because you are an extraordinary person,
Lọ́dún yìí, nítorí pé ó jẹ́ ní ọ̀tọ̀, ẹni tó ti tayọ.
Every of your experience shall be extraordinary.
Gbogbo àwọn ìrírí rẹ yóò jẹ́ tó tayọ.
In the name of Jesus Christ, You will be beating human's imagination.
Orúkọ Jésù. Wàá máa ṣe yàtọ̀ tayọ ìrònú àwọn ènìyàn.
In the name of Jesus Christ.
Orúkọ Jésù.
Hallelujah.
Hallelujah o.
The text I want us to pray with,
Ah, ibi ẹ̀kọ́ ọ̀rọ̀ náà mo fẹ́ ká gbàdúrà pẹ̀lú.
Deuteronomy chapter 7, verse 6.
Deuteronomy orí 7 ẹsẹ̀ 6.
We are going to pray. I'm not going to preach much, but we are going to pray.
Èmi ò ní wàásù púpọ̀, a ó gbàdúrà.
Deuteronomy chapter 7, verse 6.
Deuteronomy orí 7 ẹsẹ̀ 6.
Hallelujah.
Hallelujah o.
The Bible says,
Bíbélì wípé,
"For you are a people holy to the Lord your God.
Nítorí wípé ènìyàn mímọ́ ni fún Olúwa Ọlọ́run ní ìwọ fún Olúwa Ọlọ́run rẹ.
The Lord your God has chosen you out of all the peoples on the face of the earth
Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀.
to be his people, His treasured possession." Hallelujah. Hallelujah. I want to show you five things that you must know God has made you to be this year.
Mo fẹ́ fi ohun márùn-ún hàn ọ́ tí o gbúdọ̀ mọ̀ wípé ohun tí Ọlọ́run ti mú kí o jẹ́.
Whether there is shaking or there is no shaking in every system,
Bóyá ìlú ń dàrú, orílẹ̀-èdè àgbáyé, ohun tó ń kojú kó máa ṣẹlẹ̀.
Just take your stand because this is what God says you are.
Sáà ti dúró lórí ẹsẹ̀ rẹ nítorí wípé ohun tí Ọlọ́run sọ wípé o jẹ́ nìyí.
And that's to tell you that your case is extraordinary.
Èyí ni láti sọ fún ọ wípé ọ̀rọ̀ rẹ ẹni ọ̀tọ̀ ni, ó yàtọ̀, ó tayọ.
Hallelujah. Five things that must always be in your mind that you are.
Ohun márùn-ún tó gbúdọ̀ wà nínú ọkàn rẹ wípé o jẹ́.
And so whatever is happening along the journey,
Ohunkóhun tó bá wá ń ṣẹlẹ̀ lójú ọ̀nà,
let the devil not confuse you.
Má mà jẹ́ kí èṣù ó rú ọ lójú.
That you remain stable.
Wàá wá dúró gbọ̀nyìn.
You remain stable and you remain firm.
Wàá dúró gbọ̀nyìn, wàá dúró gangan.
You will stand unshakable.
Wàá dúró láì yẹsẹ̀.
Because you know if God says this is what you are,
Nítorí o mọ̀ wípé tọ́lọ́run bá gbọ́ ohun tí mo jẹ́ nìyí,
it negates whatever the devil says you are.
Ó yàtọ̀ gédégédé sí ohunkóhun tí èṣù bá.
And whatever the devil wants to bring against you will not prosper.
Ohunkóhun tí èṣù bá sì fẹ́ wá mú yá wá sínú ayé rẹ kò ní ṣàṣeyọrí.
Because your identity has already cancelled the offer of the devil.
Nítorí ìdúró rẹ ó ti bà gbogbo ìpinnu Sàtánì jẹ́.
Hallelujah.
Hallelujah.
The first one, tell somebody, "I am a holy person."
Ohun àkọ́kọ́, sọ fẹ́nìkan, Mo jẹ́ ènìyàn mímọ́.
I'm not hearing you very well.
Mi ò gbọ́ yín dáadáa o. Mo jẹ́ ènìyàn mímọ́.
Now we're talking about holiness.
Tá a bá sọ̀rọ̀ nípa ìwà mímọ́, Tá a bá sọ̀rọ̀ nípa mímọ́, Tá a bá sọ̀rọ̀ nípa ohun tó mọ́,
You talk about purity. You talk about cleanness. You talk about any without any black spot in your life.
À ń sọ̀rọ̀ nípa ohun tí ò lábàwọ́n, tí ò lábùkù.
And you are not just that yourself. God made you to be.
Ìwọ fúnra rẹ kọ́ ló sì wá sọ̀rọ̀ rẹ di mímọ́ bí kò sí pé Ọlọ́run ló sọ ọ́ di mímọ́.
Now, if you want to do that in your own standard, you can't achieve it.
Tó o bá fẹ́ ṣe é nípasẹ̀ agbára tirẹ̀, o ò lè rí ṣe o.
But if you are a Christian, Christ Jesus has made you to be a holy person.
Ṣùgbọ́n tó o bá jẹ́ onígbàgbọ́, Ọlọ́run fúnra rẹ̀, Jésù Kristi, ó ti sọ ọ́ di ẹni mímọ́.
And so, if you are not a Christian,
Tó ò bá kì í ṣe onígbàgbọ́, ó sì ń gbọ́ mi báyìí,
and you are listening to me now, you are not a beneficiary of this moment.
O ò jẹ́ alábàápín nínú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí o.
Because you are still like a mere person.
Torí o jẹ́ ènìyàn lásán.
No matter how wide the heaven is open, it cannot connect you.
Bí ọ̀run ṣe wù kó ṣí sílẹ̀ tó, o kò lè so ẹ́ pọ̀ mọ́ ìbùkún.
What connects you to the open heaven is
Ohun tó so ní pọ̀ sí ọ̀run tó ṣí sílẹ̀ Ìwà mímọ́ ó jẹ́ ìwé ìrìnnà tó lè so ẹ́ pọ̀ mọ́ ọ̀run.
And so, if Christ Jesus died to make you holy,
Bí Ọlọ́run bá kú láti sọ ọ́ di mímọ́,
and you live in that standard,
tó sì wá gbé ìgbé ayé ní ìpele yẹn,
your connection is sure to the open heaven.
Ìbáṣepọ̀ rẹ àti ìsopọ̀ rẹ mọ́ ọ̀run tó ṣí sílẹ̀ ó dájú.
God himself said, "Be holy, for I am holy."
Bíbélì gan fúnra rẹ̀, Ọlọ́run sọ, ó ní ẹ jẹ́ mímọ́ nítorí èmi pẹ̀lú jẹ́ mímọ́.
And Jesus Christ said, "Be holy as your Father who is in heaven is holy."
Jésù Kristi tó wá sọ, ó ní ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí bàbá yín tí ń bẹ ní ọ̀run ti jẹ́ mímọ́.
And like Peter said, "Be holy because the Lord who calls you is holy."
Pétérù sì wà tún sọ, ó tún tún sọ, ó ní ẹ jẹ́ mímọ́ o nítorí Ọlọ́run tí ó pè yín, Ọlọ́run mímọ́ ni.
This year, be holy to the Lord.
Lọ́dún yìí, ẹ jẹ́ mímọ́ fún Ọlọ́run.
And your connection to the open heaven, no one can shut.
Ìsopọ̀ rẹ mọ́ ọ̀run tó ṣí sílẹ̀, ẹnikẹ́ni ò ní lè sé.
Be determined to maintain the standard of holiness.
A ṣe ìpinnu láti dúró lórí àbá ìwà mímọ́.
And no one has power to shut your heaven.
A kò wá ní sí ẹnikẹ́ni tí ó ní agbára láti sé ọ̀run rẹ.
Grace to be holy, the Lord will bestow upon you in the name of Jesus Christ.
Oore ọ̀fẹ́ láti jẹ́ mímọ́, Ọlọ́run yóò gbé lù ọ́ láàárọ̀ yìí.
Now, you know something about holiness.
Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan kan nípa ìwà mímọ́?
When you are holy, you are sharing the nature of God.
Nígbà tó bá jẹ́ mímọ́, Òun bá Ọlọ́run, òun ṣe alábàápín pẹ̀lú ìwà Ọlọ́run.
You are sharing the attitudes of God.
Òun ṣe alábàápín pẹ̀lú bí Ọlọ́run ti wà.
And there's something you must understand there.
Àwọn nǹkan kan wà tó gbúdọ̀ mọ̀ bẹ́ẹ̀.
If you are sharing with the character of God,
Tí o bá ń ṣe alábàápín nínú ìwà Ọlọ́run,
it means you are a God to multitudes.
ó túmọ̀ sí wípé Ọlọ́run lẹ jẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn.
You are a God through your character of holiness to so many people.
Ẹ jẹ́ Ọlọ́run nípa ìwà yín ní ìwà mímọ́ sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
People see you, people see you, they are seeing the representative of God, and that means you are a God to them.
Àwọn ènìyàn tó ń rí yín, wọ́n ń rí ẹni tó ń ṣe aṣojú Ọlọ́run, ó sì wá túmọ̀ sí wípé ẹ jẹ́ Ọlọ́run fún wọn.
So even if you don't want to be holy this year,
Bó o bá tilẹ̀ fẹ́ jẹ́ mímọ́ lọ́dún yìí,
be holy so that your identity as God's representative and as God to some people will manifest.
Ó ẹ jẹ́ mímọ́ kí ìdánimọ̀ yín gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run àti aṣojú Jésù Kristi yóò lè farahàn.
You know something? When you are connected to the heaven,
Ní ẹ mọ̀ nǹkan kan, nígbà tí a bá so yín pọ̀ mọ́ ọ̀run,
it is through you God will also bless some people.
Nípasẹ̀ yín ni Ọlọ́run á bẹ̀rẹ̀ sí í bùkún fún àwọn ènìyàn.
And as many as blessings of God are flowing through you to them, you are a God to them.
Iye àwọn tí ìbùkún Ọlọ́run bá ti pasẹ̀ yín sàn sínú ayé wọn, Ọlọ́run lẹ jẹ́ fún wọn.
Just pray for you this year.
Mo sáà gbàdúrà fún ọ láàárọ̀ yìí lọ́dún yìí.
The blessings that befit you
Ìbùkún tó bá ọ mu
as the one representing God before others.
Gẹ́gẹ́ bí èyí tó ń ṣe aṣojú Ọlọ́run lọ́dọ̀ àwọn ènìyàn mìíràn.
The Lord will make it like showers upon you in the name of Jesus Christ.
Ọlọ́run yóò jẹ́ kí ó rọ̀ lé ọ lórí bí òjò lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
The second thing, You are the chosen one.
Ó kejì. A ti yàn ọ́, ó jẹ́ ẹni tí a yàn.
So tell somebody, "I am the chosen one."
Ẹ sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, ẹni tí a ti yàn
Say it with confidence, "I am the chosen one."
Ẹni tí a yàn ni mí.
You know the meaning of choice?
Ẹ mọ ìtumọ̀ ẹni tá a yàn?
You go to market, You want to buy something.
Ẹ lọ sọ́jà. Ẹ fẹ́ ra nǹkan kan lọ́jà.
You have many of those things you want to buy.
Irú àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ rà yẹn ó pọ̀ lọ́jà o.
You use your discretion.
Ẹ wàá lo èrò inú yín.
You use your own conviction.
Ẹ wàá lo ìdánilójú yín.
You begin to pick.
Wàá bẹ̀rẹ̀ sí í yàn.
You are the one that know what you see in such things you are picking.
Ìwọ ló mọ tó rí nínú àwọn nǹkan tó mú yẹn.
Now, out of the multitudes in the whole world,
Nínú ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀ẹ́lẹ́gbẹ̀ ènìyàn tó wà nínú ayé,
God decided to choose you.
Ọlọ́run wá ṣe ìpinnu láti yàn ọ́.
We have many blacks.
A ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dúdú.
We have many white.
A ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn funfun.
We have many rich people.
A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó.
We have many poor people.
A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tálákà.
God decided to choose you out of all this.
Ọlọ́run wá pinnu láti yàn ọ́ láàárín àwọn ènìyàn wọ̀nyí.
He chose you.
Ó yàn ọ́.
One, He chose you to be alive this year.
Ọ̀ àkọ́kọ́, ó yàn ọ́ láti wà láàyè lọ́dún yìí.
He chose you to be healthy.
Ó yàn ọ́ láti wà ní àlàáfíà.
He chose you to be sound in mind.
Ó yàn ọ́ láti
He chose you to be his servant.
Ó yàn ọ́ láti jẹ́ ìránṣẹ́ rẹ̀.
He chose you to be doing what you are doing.
Ó yàn ọ́ láti máa ṣe ohun tó ń ṣe.
He chose you to be where you are.
Ó yàn ọ́ láti wà ní ibi tó wà.
No. Tell somebody, "I am God's chosen one."
A sọ fẹ́nìkan, ẹni tí a yàn látọ̀dọ̀ Ọlọ́run ni mí.
Do you know something?
Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan kan?
You may not be able to determine that.
O lè má lè mọ̀ ní ìsinsìnyí.
But many people are praying to be like you.
Ah, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà wù ọ́ lọ́ọ̀kan tó ń gbàdúrà kan lè dàbí rẹ̀.
Even if you are tired of yourself,
Bó tilẹ̀ jẹ́ wípé ó ti sú ọ ní ìwọ fúnra rẹ̀.
Many people are praying to be like you.
Ah, ọ̀pọ̀lọpọ̀ wù ọ́ lọ́ọ̀kan tó fẹ́ dàbí rẹ̀.
God has chosen you to be
Ọlọ́run ti yàn ọ́ láti jẹ́ èèyàn kan pàtàkì.
Among those who are not.
Ah, láàárín gbogbo àwọn, láàárín àwọn ènìyàn tó soríire.
He raised you up to become somebody.
Ó gbé ọ sókè láti jẹ́ ènìyàn ọ̀tọ̀.
I just pray for you.
Mo ṣàgbàdúrà fún ọ.
Whatever level you are,
Ó ìpele kípele tó wù kó wà láyé.
you will Never fall.
O ò lè jábọ́.
You will keep rising.
Ó máa tẹ̀síwájú.
Among those God will lift this year.
Láàárín àwọn ẹni tí Ọlọ́run yóò gbé sókè lọ.
Among those God will choose to raise this year.
Láàárín àwọn tí Ọlọ́run yóò yàn láti gòkè.
It will please God to choose you in the name of Jesus.
Yóò wù Ọlọ́run láti yàn ọ́ lórúkọ Jésù.
He has chosen you to be at this level.
Òun ló yàn ọ́ láti wà ní ìpele tó wà yìí.
He will also be pleased to choose you to be raised to another level.
Yóò sì wá wù Ọlọ́run láti gbé ọ láti yàn ọ́ láti ìpele mìíràn.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù.
The third thing here, You are not just somebody, you are God's people.
Ohun kẹta. Ẹ ò sáà jẹ́ ènìyàn lásán, ẹ jẹ́ ènìyàn Ọlọ́run.
You know that I say you are not an ordinary person.
Nígbà tí bá sọ fún ọ pé ò kì í ṣe ènìyàn lásán.
The person you bear name with determines your extraordinary.
Ẹni tó ń jórúkọ mọ́ lára, òní yóò ṣe òdiwọ̀n bí o ṣe tayọ sí.
We have many people that are people of the government.
A ní àwọn ènìyàn tó jẹ́ ìbátan gómìnà.
When the governor finishes his tenure of office,
Nígbà tí gómìnà bá ti wá parí ìṣèjọba rẹ̀, Wọn ò jẹ́ ènìyàn pàtàkì mọ́.
they cease to be people. Because the one we attributed them to,
Torí ẹni tó so pọ̀ mọ́ táwọn mọ́ wọn lára kò sí lórí oyè mọ́.
We have the people of the president.
A ní àwọn kan tó jẹ́ alábàáṣiṣẹ́ àtàwọn tó súnmọ́
When the president finishes his term of office,
Nígbà tí president bá ti parí àkókò ìjọba tirẹ̀,
they cease to become to be people.
Wọn ò jẹ́ ènìyàn mọ́.
Because the president they bear name with is no more there.
Nítorí pé ààrẹ tó ń bá dórúkọ pọ̀ kò sí lórí oyè mọ́.
Even like in the church, we have people of pastor.
Nínú ìjọ gan, a máa láwọn kan ọmọ pásítọ̀ ni wọ́n.
Now, when the pastor leaves,
Tó bá ti wá gbé pásítọ̀ yẹn kúrò,
they cease to be people of pastor.
Kò sẹ́ni tó mọ̀ wọ́n mọ́, wọn ò sọ ọmọ pásítọ̀ mọ́.
Because the pastor is no more there.
Torí pásítọ̀ tó sọ wọ́n dèèyàn ò sí ńbẹ̀ mọ́.
Hallelujah.
Hallelujah.
But know something very important here.
Ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan kan pàtàkì níbí.
People of God can never lose their life.
Àwọn ènìyàn Ọlọ́run Wọn ò lè sọ ìdánimọ̀ wọn nù.
They can never lose their identity.
Wọn ò lè sọ ìdánimọ̀ wọn nù.
God never expire.
Ọlọ́run kì í tán.
He has no term of office.
Ọlọ́run ò ní gbèdéke ọdún.
He is eternal.
Ó jẹ́ ayérayé.
He is forever and ever.
Ó wà títí láéláé.
And so when God say you are my person,
Nígbà tí Ọlọ́run bá sọ pé ènìyàn mi ni ọ́,
it means that title remains.
yóò fi hàn gbogbo àgbáyé wípé ẹni iyì, ẹni ọlá ni ọ́.
This year, it will make evident that you are God's treasure.
Ọdún yìí yóò hàn gbangba gbangba wípé ohun ọlá
In the name of Jesus Christ.
Orúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
And the last thing, tell somebody, "I'm God's possession."
Èyí tó gbẹ̀yìn, sọ fẹ́nìkan, Mo jẹ́ ohun èlò Ọlọ́run, ohun ìní.
I'm God's possession.
Mo jẹ́ ìní Ọlọ́run.
God owns me.
Ọlọ́run ló ní mí.
I am God's property.
Ah, ohun èlò Ọlọ́run ni mí, Olúwa ló ní mí lẹ́ o.
Hallelujah.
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 I know God, if you are God's possession,
Tó o bá sì mọ̀ wípé ohun ìní Ọlọ́run ni ọ́,
if you are God's property,
tó o bá jẹ́ ohun èlò Ọlọ́run, Ah, kí ló ń bà ọ́ lẹ́rù?
then feel secure. Have no fear.
Má bẹ̀rù mọ́.
Don't be threatened by anyone.
Má jẹ́ kí ẹnikẹ́ni ó dẹ́rù bà ọ́.
You know something?
Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan kan?
We are in a system where there is no security as human being is concerned.
A wà ní orílẹ̀-èdè níbi tí gbogbo bí nǹkan ṣe ń ṣiṣẹ́ kò sí ààbò.
Threat everywhere.
Ìdojúkọ àti ẹ̀rù níbi gbogbo.
You can't walk the way you like again.
Ẹ ò lè rìn bẹ́ẹ̀ ti fẹ́.
Even if you are rich, you better present yourself as being poor to the world.
Bó o bá tiẹ̀ jẹ́ ọlọ́lá, à ń gbé ìgbésí ayé tí wàá fi ara rẹ hàn bí olòṣì.
This world now is a world you have to live in the opposite.
Ayé tá à ń gbé yìí, ó jẹ́ ayé tí o gbúdọ̀ gbé máa gbé ìgbésí ayé rẹ ní òdì kejì.
And fear is everywhere.
Ìbẹ̀rù sì wà níbi gbogbo.
Threat is everywhere.
Ìdẹ́rùbani wà níbi gbogbo.
Threat of bandits,
Àwọn ìdẹ́rùbani ti àwọn agbébọn, àwọn ajínigbé, àwọn afẹnisògùn owó,
kidnappings, ritualists, and the most senior of all now, pandemic.
Ètò tiẹ̀ wá borí gbogbo wọn nísìn, ó ní àjàkálẹ̀ àrùn tó dé.
No respect to anyone.
Kò mọ̀ tilẹ̀ mọ ẹnikẹ́ni.
Fear everywhere.
Ìbẹ̀rù níbi gbogbo.
As we are coming, we heard the news from London
Bó ṣe ń bọ̀ ní ṣọ́ọ̀ṣì, a gbọ́ ìròyìn láti orílẹ̀-èdè Bìrìtìkó
that the mayor of London started expressing great fear now.
wípé ẹni tó jẹ́ alákòóso ìlú Lọ́ndọ̀nù, ẹ̀rù ń bà á lọ́wọ́lọ́wọ́.
One out of 20 has coronavirus.
Ènìyàn kan láàrin 20 ènìyàn ní orílẹ̀-èdè náà, wọ́n ní àrùn kòkó, wọ́n ní àrùn burúkú.
Hospitals have started rejecting that they should go back home. No space.
Àwọn ilé ìwòsàn ó ti dá àwọn ènìyàn padà, kò sáàyè tẹ́ ó jókòó sí o.
So everywhere now, total lockdown.
Níbi gbogbo báyìí, wọ́n ti tilẹ̀kùn rẹ̀.
Fear everywhere.
Ìbẹ̀rù níbi gbogbo.
Nobody want to die now.
Kò sẹ́ni tó fẹ́ kú ní ìsìn.
So everybody is afraid of death.
Gbogbo ènìyàn lẹ̀rù ikú ń bà.
Hallelujah.
Hallelujah.
Tell someone, I'm God's possession.
Sọ fẹ́nìkan.
God's security is sure over me.
Ààbò Ọlọ́run ó dájú lórí mi.
And I pray wherever you go this year,
Mo sì wá gbàdúrà ibikíbi tó bá lọ lọ́dún yìí,
you will not be a victim of any circumstance in the name of Jesus Christ.
O ò ní jẹ́ ẹni tí gbogbo ìṣẹ̀lẹ̀ búburú yóò ṣẹlẹ̀ sí lórúkọ Jésù.
God will have to protect you because you are His property.
Ọlọ́run yóò ní láti dáàbò bò ọ́ nítorí ìní rẹ̀ ní ọ́.
God will have to place special security on you because you are His property.
Ọlọ́run yóò mú ààbò tó dájú sórí rẹ̀ nítorí ohun ìní Ọlọ́run ló jẹ́.
God will not allow you to invade your land because you are His property.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́nikẹ́ni ó kọlu ilẹ̀ rẹ nítorí ohun ìní rẹ̀ ló jẹ́.
God will not allow you to invade your territory because you are His property.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́nikẹ́ni kó kọlu agbègbè rẹ nítorí ohun ìní Ọlọ́run ló jẹ́.
Just pray for you.
Mo sáà gbàdúrà fún ọ.
The mark of God as His property will continue to be seen on you in the name of Jesus Christ.
Àmì Ọlọ́run gẹ́gẹ́ bí ohun ìní rẹ̀ nínú ayé rẹ ní gbogbo ọ̀nà lórúkọ Jésù.
Hallelujah.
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 This year, as you are going about your business,
Lọ́dún yìí, bí o ti ń lọ nínú okòòwò rẹ, bí o ti ń lọ nínú iṣẹ́ rẹ, àbí o ti ń lọ nínú ìrìn àjò rẹ, máa jẹ́ kó dá ọ lójú, Máa sì jẹ́ kó máa mọ̀ O kì í ṣe ènìyàn lásán.
as you are going about your work, as you are going about your journey, always be convinced and always understand. You are not a mere person. You are not like others.
O dàbí àwọn tó kù.
You are God's chosen.
O jẹ́ ẹni tí a yàn látọ̀dọ̀ Ọlọ́run.
You are God's treasure.
Ohun èlò ọlá Ọlọ́run ni ọ́.
You are God's possession.
Ohun ìní Ọlọ́run ni ọ́.
You are God's representative.
O jẹ́ aṣojú Ọlọ́run.
You are God to many people.
Ó yàtọ̀ sí àwọn ènìyàn púpọ̀. Ó jẹ́ Ọlọ́run.
No threat of life can prevail against you.
Kò sí gbogbo ìdẹ́rùbani ayé yìí tó lè
No battle of life can overcome you.
Kò sí ogun ayé yìí tó lè borí rẹ.
Because you know something about this our God.
Ǹjẹ́ ẹ mọ̀ kankan nípa Ọlọ́run wa yìí?
In the book of Isaiah, it says, He is so big that the world cannot contain him.
Nínú ìwé Àìsáyà, ó wípé Ọlọ́run yìí tóbi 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 tó jẹ́ wípé ayé ò gbà á.
He is bigger than heaven, that the heaven cannot contain him.
Ó tún tóbi tóbi tóbi, ó tóbi ju ọ̀run lọ, ọ̀run ò gbà á.
He has to occupy both and it cannot contain him.
Ó tún jókòó lórí gbogbo ẹ̀ méjèèjì, kò tún gbà náà.
Something or somebody, the heaven and the hell will not contain.
Ẹni tí ọ̀run àti ayé kò lè gbà á.
Now decides to be in just one person's heart.
Ó sì wá pinnu láti wà nínú ọkàn èèyàn kan.
Those he has occupied their hearts
Iye àwọn ẹni tó ti jókòó sínú ọkàn wọn
now begin to carry him from one place to another.
Wọ́n sì gbé e káàkiri láti ibì kan lọ sí ibòmíràn.
Tell somebody, I'm God's carrier.
Sọ fún ẹnìkan, mò ń gbé Ọlọ́run rìn kiri o.
You are not a bus or car.
O kì í ṣe mọ́tò tàbí bọ́ọ̀sì.
Rárá.
But He occupies you.
Ṣùgbọ́n ó jókòó, ó wà nínú rẹ, ó gbé inú rẹ.
You are carrying Him from one place.
Bó ṣe ń gbénú rẹ yẹn, ó sì wá ń mú òun gbé láti ibìkan lọ sí ibòmíràn.
If you Are carrying God about,
Tí ó bá sì wá ń gbé Ọlọ́run kiri,
anybody seeing you
ẹnikẹ́ni tó bá rí ọ,
should see you.
Ta ló yẹ kán rí?
Rise up.
Dìde lórí ẹsẹ̀ rẹ láti gbàdúrà.
As I go about my business,
Olúwa, bí mo ti ń lọ nínú ìrìn àjò àti iṣẹ́ owó mi,
let nobody be seeing me as a person.
Má jẹ́ kí ẹnikẹ́ni kí ó máa rí mi gẹ́gẹ́ bí ènìyàn.
Let people begin to see you in me.
Jẹ́ kí àwọn ènìyàn máa rí ọ nínú mi.
Now we pray in the name of Jesus Christ.
Gbàdúrà lórúkọ
It is not me people will be seeing.
Kì í ṣe èmi kọ́ ni àwọn ènìyàn máa rí.
It will be you they will be seeing.
Ìwọ ni àwọn ènìyàn máa rí o.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
People will stop seeing me.
Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí rí mi.
They begin to see you in me.
Wọ́n á máa rí ọ nínú mi.
From your career,
Nínú ẹ̀
I carry you about.
Mo gbé ọ rìn.
In the name of Jesus Christ.
Orúkọ Jésù.
I hope you are still praying. Keep praying.
Máa gbàdúrà.
For in Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
You know something?
Ǹjẹ́ ẹ mọ̀ nǹkan kan?
When people see you,
Nígbà táwọn ènìyàn bá rí ọ,
the person they see through you
ẹni tó ń rí nípa rẹ,
determines their relationship with you.
òun ni yóò ẹni tó rí nínú rẹ ni yóò ṣe òdiwọ̀n.
If they want to talk to you, if they want to talk to you, the way they see you, the person they see in you determines their choice of words.
Tó bá fẹ́ tó bá fẹ́ bá ọ sọ̀rọ̀, bá ti rí ọ, ẹni tó rí nínú rẹ, Òun ni yóò ṣe òdiwọ̀n irú ọ̀rọ̀ tó ń bóyá kán fún ọ ní ìọ̀wọ̀ tàbí kán má bọ̀wọ̀ fún ọ.
Whether to respect you or to disrespect you. You just pray.
Ìyọ àgbàdúrà.
As I go about my business, this year 2021, I refuse to be seen by people.
Bí mo ti ń lọ nípasẹ̀ iṣẹ́ mi ní ọdún 2021 yìí, Mo kọ̀ láti máa káwọn ènìyàn rí mi.
People should be seeing you in me.
Àwọn ènìyàn gbọ́dọ̀ máa rí ọ nínú mi.
Now, let that be your prayer in the name of Jesus Christ.
Ó yá, gbàdúrà yẹn lórúkọ Jésù.
People, you should not see me again.
Àwọn ènìyàn ò yẹ ká rí ọ mọ́ o.
You should be seeing God in me.
Wọ́n gbọ́dọ̀ máa rí Ọlọ́run nínú Ní orúkọ Jésù.
In the name of Jesus Christ. For in Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
We are going to pray.
Wàá gbàdúrà.
Oh Lord,
Olúwa,
you have made me a God to many people.
Ó ti sọ mí di Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Blessing that befit me
Ìbùkún tó yẹ mí
as a God to people.
Gẹ́gẹ́ bí Ọlọ́run sí àwọn ènìyàn.
Release it like shower
Olúwa, dà lé mi lórí bí
upon me now.
Lórí.
Now pray in the name of Jesus Christ.
Ó yá, gbàdúrà lórúkọ Jésù.
Yes, you have made me a God to many people.
Ó ti fi mí sí Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀
The blessing befitting my identity.
Ó ìbùkún tó yẹ
Release like showers upon me now in the name of Jesus Christ.
Dà lé mi lórí bí òjò. Bí òjò, dà ìbùkún rẹ lé mi lórí o. Ó ti fi mí sí Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ìbùkún tó yẹ ipò tẹ́ èmi sí yẹn. Olúwa, dà lé mi lórí, dà lé mi lórí, dà lé mi lórí. Father, bestow your blessing upon me like showers. In the name of Jesus, you have made me God to many people.
I pray.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Blessings that befit you
Ìbùkún tó yẹ ọ́
as God's representative,
gẹ́gẹ́ bí aṣojú Ọlọ́run,
and the one God has chosen to be a God to others,
àti gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run ti yàn láti jẹ́ Ọlọ́run fún àwọn
will be released upon you like showers in the name of Jesus.
Ní Ọlọ́run bí òjò ìbùkún lórúkọ Jésù.
God has made you a helper to many.
Ọlọ́run ti ń lò ọ́ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Oh, you will never be dried in the name of Jesus.
Lórúkọ Jésù, ò ní gbẹ.
The blessings that befit your ministry of helping,
Ah, ìbùkún tó yẹ iṣẹ́ ìránṣẹ́ ìrànlọ́wọ́ rẹ,
the Lord will release upon you like showers in the name of Jesus.
Ọlọ́run yóò dà lé ọ lórí gẹ́gẹ́ bí òjò ìbùkún lórúkọ Jésù.
Thank you, Father.
Olúwa, ẹ ṣé o.
Can you just pray?
Ǹjẹ́ o lè gbàdúrà yìí?
I'm a man of God.
Ènìyàn Ọlọ́run ni mí.
I know what?
Ǹjẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀?
I want you to pray a prayer of faith now.
Mo fẹ́ kó gba àdúrà ìgbàgbọ́ báyìí.
You know, Elijah in his own time,
Èlíjà ní àkókò tirẹ̀,
when God wants to make it evident that he was his man,
nígbà tí Ọlọ́run fẹ́ fi hàn wípé ènìyàn mi ni, ènìyàn Ọlọ́run ní Èlíjà,
let them be pouring water.
Ó ní ẹ máa da omi sórí pẹpẹ.
You are pouring water upon
Wọ́n lè pọnmi, wọ́n dà sí.
How water turned to fire?
Bí omi bó ṣe yí padà tó di iná.
It's a mystery.
Ìyanu ni o.
Water is expected to quench fire.
Iná ó yẹ kó pa ọ, àbí omi ó yẹ kó pa iná ni.
But now, water fuel fire.
Omi ó wá di epo fún iná.
The Lord will make your matter a miracle.
Yóò sọ ọ̀rọ̀ rẹ di ìyanu.
The Lord will make your case miraculous.
Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ ṣe ìyanu.
The way water fuel fire,
Gẹ́gẹ́ bí omi ó ṣe di epo fún iná,
every situation in your life now will fuel favor.
Ohun gbogbo nínú ayé rẹ báyìí yóò wá di epo fún ojú rere.
Can you pray?
Ǹjẹ́ o lè gbàdúrà?
I am a man of God.
Ènìyàn Ọlọ́run ni mí o.
I declare, I decree.
Mo sọ, mo sọ tàṣẹtàṣẹ.
I don't know what you are going to declare and decree concerning you.
Mi ò mọ tí wàá sọ tí wàá sì pàṣẹ nípa iṣẹ́ rẹ.
Future, I don't know.
Mi ò mọ tí wàá sọ tí wàá pàṣẹ nípa iṣẹ́ rẹ, okòwò rẹ, ẹ̀kọ́ rẹ, ilé rẹ, ẹbí rẹ. Sọ ọ́.
Oya, keep declaring.
Máa sọ ọ́, máa pàṣẹ, máa pàṣẹ.
Keep declaring.
Máa sọ ọ́.
Keep decreeing.
Máa pàṣẹ.
In the name of the Lord.
Ní orúkọ Olúwa.
Order, give order, give command,
Máa pàṣẹ.
Give authority.
Máa sọ pàṣẹ.
Yes, keep that, keep that, keep that, keep that.
Sọ pàṣẹ, máa sọ pàṣẹ jáde. Máa sọ jáde. Máa pàṣẹ.
Decree concerning your life.
Máa sọ, máa pàṣẹ.
Decree concerning your family, concerning your home.
Máa pàṣẹ nípa ẹbí rẹ.
Decree concerning your children.
Máa pàṣẹ nípa àwọn ọmọ rẹ.
Decree concerning your work, your business, your office.
You have said it,
Nítorí o ti sọ,
it is established.
Ìdí rẹ̀ múlẹ̀.
Because you have said it,
Nítorí pé o ti sọ,
in the name of Jesus Christ, it is established.
Jésù Kristi, a fi ìdí rẹ̀ múlẹ̀.
Because you have decreed it,
Nítorí o ti pàṣẹ rẹ̀.
In the name of Jesus Christ, it shall come to pass.
Ní orúkọ Jésù Kristi, yóò wá sí ìmúṣẹ.
Because you have commanded it,
Nítorí o ti pàṣẹ rẹ̀.
In the name of Jesus Christ, nothing will change it.
Orúkọ Jésù, kò sóhun tí ó yí padà.
Thank you, Father.
Olúwa, ẹ ṣé o.
Can you pray?
Ǹjẹ́ o lè gbàdúrà yìí?
I'm God's treasure.
Mo jẹ́ ohun èlò ọlá Ọlọ́run.
Hallelujah. Yorùbá will say, àìrí ọmọ ọba ká má rí.
The Yoruba people will say, when you see a prince or a princess, you must see the sign on him or her.
Hallelujah. Tell somebody, I'm God's treasure.
Sọ fẹ́nìkan, ohun èlò ọlá Ọlọ́run ni yín.
When you see a treasure,
Tẹ́ ẹ bá rí ohun èlò ọlọ́lá,
does it need advertisement?
Ṣé ó nílò ká polówó rẹ̀ ni?
Ah, you know this is treasure.
Ah, ohun ọlá ọlọ́lá lélẹ̀ olú.
Gold among jewelries does not need advertisement.
Góòlù láàárín àwọn òkúta iyebíye yòókù kò nílò ká polongo rẹ̀.
You know this is gold.
Bẹ́ẹ̀ bá ti rí, ẹ mọ̀ pé góòlù lélẹ̀.
Hallelujah.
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 So if you are God's treasure,
Tó o bá wá jẹ́ ohun èlò ọlá Ọlọ́run,
nobody needs to ask question when they see you, they must see that this is treasure.
Tó bá ti rí ọ, kò nílò kí wọ́n béèrè béèrè. Bá bá ti "Ah! Ọmọ Ọlọ́run lélẹ́yìí o."
Whatever has been blocking your treasure,
Ohunkóhun tó ti ń dí ohun èlò ọlá rẹ lọ́nà
that has not allowed people to see you as a treasure,
tí ò jẹ́ káwọn ènìyàn ó rí ọ gẹ́gẹ́ bí ohun èlò ọlọ́lá,
God will destroy it now in the name of Jesus.
Ọlọ́run yóò bà á jẹ́ báyìí lórúkọ Jésù.
Every treasure blockage,
Gbogbo àwọn tó ń dí ọlá rẹ lọ́wọ́,
the Lord will destroy it in the name of Jesus.
Ọlọ́run yóò bà wọ́n jẹ́ lórúkọ Jésù.
That I'm God's treasure.
Ohun èlò ọlá Ọlọ́run ni mí.
Lord, every treasure
Olúwa, every gbogbo ọlá tí mo nílò
I need to make my treasure manifest,
láti jẹ́ kí ọlá mi ó farahàn, Olúwa, dà lé mi lórí gẹ́gẹ́ bí òjò.
release on me like shower. Oh Lord, every treasure I need
Olúwa, gbogbo ọlá, ohun èlò ọlá tí mo nílò
to make my treasure manifest,
láti mú kí ọlá mi ó farahàn, Olúwa, dà lé mi lórí bí òjò.
release on me like shower. I pray in the name of Jesus Christ.
Gbàdúrà dé o.
Àṣà àṣẹ̀ṣẹ̀ gbàdúrà.
Open heavens of treasure.
À ń gbàdúrà wípé ọ̀run ìbùkún ọlá.
Open heaven of treasure.
Ọ̀run ṣíṣí tó kún fún ọlá Ọlọ́run.
Flow.
Sàn.
Flow to my direction.
Sàn wá sí ọ̀dọ̀ mi.
Flow to my direction.
Sàn wá sí apá ibi tí mo wà.
Flow to my life.
Sàn wá sí Sàn wá sínú ilé.
Flow to my home. Flow to my business.
Sàn wá sínú iṣẹ́.
Flow towards me now.
Ó yá, sàn wá sí.
Connect me in your flowing.
Ó sàn.
I pray in the name of Jesus Christ.
Sàn, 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 sàn.
Open heaven of treasure.
Ọ̀run tó ṣí fún ọ̀pọ̀lọpọ̀.
Yes, connect me to your flowing.
Àjẹkó báyìí.
In the name of Jesus Christ.
Sínú ayé mi lórúkọ Jésù.
For in Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Can you pray like this?
Ǹjẹ́ ẹ lè gbàdúrà báyìí?
Treasure of heaven.
Ọlá ọ̀run.
Flow to connect my treasure on earth.
Sàn láti sopọ̀ mọ́ ọlá ilé ayé.
For greater increase.
Fún ìsọdi púpọ̀.
For greater expansion.
Fún ìgbòòrò.
Treasure of heaven.
Ọlá ọ̀run.
Flow to connect my treasure on earth.
Sàn láti sopọ̀ mọ́ ọlá mi láyé.
For greater increase.
Fún ìsọdi púpọ̀.
For greater expansion.
Fún ìsọdi púpọ̀ mi.
I pray in the name of Jesus.
Ó yá, gbàdúrà yẹn ní orúkọ Jésù.
Treasure of heaven. Flow to connect my treasure on earth. For greater increase. For greater expansion. For greater enlargement. For greater extension. In the name of Jesus. For in Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Treasure of heaven
Ọlá ọ̀run.
will connect your treasure on earth.
Yóò sopọ̀ mọ́ ọlá rẹ láyé.
For greater increase.
Fún ìsọdi púpọ̀ sí i.
For greater enlargement.
Fún ìmúgbòòrò tó pọ̀ sí i.
For greater expansion.
Fún títóbi ńlá sí i.
For greater extension. Jesus Christ.
Ní orúkọ Jésù Kristi.
Thank you, Father.
Olúwa ṣé o.
For this year?
Kí ni ìpinnu rẹ fún ọdún yìí?
What do you desire to pursue?
Kí ni àwọn nǹkan tí o fẹ́ lépa rẹ̀ lọ́dún yìí?
What do you intend to establish?
Kí ni àwọn nǹkan tó o fẹ́ dálẹ̀, tó o fẹ́ gbé kalẹ̀, tó o fẹ́ ṣe lọ́dún yìí?
Have you written a proposal for this year?
Ǹjẹ́ o tilẹ̀ ti kọ àpilẹ̀kọ fún ọdún yìí?
That year 2021,
Wípé nínú ọdún 2020 sí 2021 yìí,
this is my proposal.
Ah, àwọn ohun tí mo fẹ́ gbé ṣe rèé.
Whether written on paper or written in the heart.
Bóyá o kọ sínú ìwé tàbí o kọ sí ọkàn àyà rẹ.
Have you any?
Ǹjẹ́ o tí ì ṣe ìpinnu kankan? Ǹjẹ́ o tí ì
Or you are just trying to put yourself?
Àbí o sì ń rò ó pé kí ni màá lè ṣe lọ́dún yìí, kí ni màá tún lè dáwọ́lé lọ́dún yìí, tó sì ń rò ó?
How I wish you should be one of those people who have concluded already.
Ah, ó dẹ̀ wù mí kó jẹ́ ọ̀kan nínú àwọn tó ti parí, tó sì ṣe ìpinnu pé Olúwa, ìpele tó kàn ní lọ́dún yìí tí mo fẹ́ kó gbé mi lọ.
Year 2021.
2021.
This is my pursuit.
Ee, tí mo fẹ́ lépa ni.
Because that is where I want to pray now.
Àwọn èèyàn àdúrà la fẹ́ gbà nìyẹn nísìnyí.
And God is laying in my heart.
Ọlọ́run sì wá ń fi sí mi lọ́kàn.
Because we are so special in His heart.
Nítorí pé o jẹ́ ẹni ọ̀tọ̀ lójú rẹ̀.
You are an extraordinary person.
O jẹ́ ẹni tí ó tayọ, tó yàtọ̀ gédégédé.
Whatever is committed to Him now,
Ohunkóhun tá a bá ti wá fi lé lọ́wọ́ báyìí, ní wákàtí yìí,
at this very hour, is bound to come to pass.
yóò wá sí ìmúṣẹ.
Bound to come to success.
Yóò wá sí ìṣerere.
Is bound to come to prosper.
Yóò ṣe àṣeyege.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù.
Just raise your two hands
Wá sì gbé ọwọ́ méjèèjì sókè.
and you tell Him, "This is my proposal for this year."
Wá sì sọ fún un. Èròǹgbà mi nìyí fún ọdún yìí. Èròǹgbà mi nìyí fún ọdún yìí.
Lord,
Olúwa, tí ẹ̀bẹ̀ àdúrà rẹ bá wà lọ́wọ́ rẹ, nà sókè. Àwọn èròǹgbà àpilẹ̀kọ tó ti kọ yẹn, nà sókè. Gbé sókè nínú ọkàn rẹ, máa sọ. Bó o bá mọ̀ sórí, wò ó, kó o máa sọ kọ̀ọ̀kan nínú àdúrà. That's your decision. Look at it and declare them now.
Just pray to God
Máa sáà máa gbàdúrà fún Ọlọ́run, sí Ọlọ́run.
And keep praying.
Máa tẹ̀síwájú, máa gbàdúrà nípa àwọn àpilẹ̀kọ àti ẹ̀bẹ̀ àdúrà wọ̀nyí.
God just lay my heart to bless you with success this year.
Ọlọ́run fi sí mi lọ́kàn láti bùkún fún yín fún àṣeyege, fún àṣerere lọ́dún yìí. Debt free. Olúwa, bí àwọn ọmọ wòlíì ti jáde lọ láti gé igi, láti kọ́lé. Debt free and stress free.
Ni a gbàdúrà.
I hope in your proposal
Mo lérò wípé nínú èròǹgbà rẹ,
there's God inside it.
Sọlọ́run wà bẹ́ẹ̀.
That God, maybe you have a 1 to 10 in your list.
Olúwa, Bóyá o ní láti nọ́mbà kìíní dé ìkẹwàá.
I buy car, I build house, I do this.
Màá ra mọ́tò, mo fẹ́ kọ́lé, Mo fẹ́ sílé.
All those ones are for your own benefit.
Ẹ yẹ fún àǹfààní ara rẹ nìyẹn o.
Is there any portion there that says, "God, this is your own"?
Ǹjẹ́ ìpele kan wà bẹ́ẹ̀, Olúwa, tìrẹ nìyí?
If it's not there, include it too.
Tí ò bá sí bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe fọ́lọ́run? Kọ́ sí o, jẹ́ ó wà bẹ́ẹ̀ o.
Include it too.
Jẹ́ ó wà bẹ́ẹ̀.
God, I will buy a car.
Olúwa, mo fẹ́ ra mọ́tò.
If you buy a car,
Tí o bá ra mọ́tò fún mi,
okay, what is his own portion there?
Kí lẹ́ fọ́lọ́run?
It must be there.
Ó gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ o.
Praise God.
Hallelujah.
Praise God.
Hallelujah.
Lord, this year,
Lọ́dún yìí, Ọlọ́run mi,
I need 5 billion.
Mo nílò ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún lọ́nà márùn-ún, 5 billion.
Now, what is God's portion there?
Èló ló jẹ́ tọ́lọ́run nú ẹ̀?
Our assessment is 6 million.
Ó dáa, assessment tó kù sí ìjọ wa 3 million ni.
Six.
Ah, oh, okay.
It's three.
Three ní tiwa, bàbá mi sọ fún yín.
Praise God.
Hallelujah.
Praise God.
Hallelujah.
Praise God.
Hallelujah.
For you, you that you will make how many billion?
Èmi, Five.
5 billion.
Ìwọ tó fẹ́ kọ́lọ́run kó ṣe 5 billion fún ẹ lọ́dún yìí.
So out of the 3 million,
Nínú 3 million tí ìjọ rẹ fẹ́ san lọ́dún yìí, Èló ni wàá san bẹ́ẹ̀?
so how much will you pay? It should be there o.
Ó yẹ kó wà bẹ́ẹ̀ o. Ó yẹ kó ronú tí wàá ṣe fọ́lọ́run o.
The missionary somewhere.
Ah, iṣẹ́ ìránṣẹ́ tá à ń ṣe, mission field wa.
How much will it come from your purse?
Èló ni màá commit síbẹ̀ lọ́dún yìí?
It must be there o.
Ó yẹ kó wà bẹ́ẹ̀ o, bó ti ń ronú tara rẹ kó mọ́ ro tọ́lọ́run náà.
So as you are doing your own.
Bó ṣe ń ro tara rẹ.
Hallelujah.
Hallelujah.
It's like the same spirit is working the two of us.
Ó dàbẹ̀ ní pé ẹ̀mí kan náà ló jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ó túmọ̀ sí pé òótọ́ là ń sọ fún yín.
Which means we are saying the truth. Hallelujah.
Hallelujah.
God must be there.
Ọlọ́run gbọ́dọ̀ wà nú ẹ̀.
Is it tomorrow we are doing your sowing of seed? Abi?
Ọ̀la la fẹ́ sow seed, la fẹ́ fúrúgbìn, ọ̀la ni.
What are you going to sow?
Kí ló fẹ́ fúrúgbìn?
You see, don't wait until God has done his own. Do your own first.
Ọlọ́run tiẹ̀ ń ṣerú ẹ̀, ìwọ ni ó kọ́kọ́ ṣe tiẹ̀. Má dúró dìgbà tọ́lọ́run ó bùkún fún ẹ kó tó mú wá.
Because he has blessed you last year.
Ó ti Ó bùkún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà.
And there's no time for you to pay him back last year.
Ó tiẹ̀ ráàyè láti san padà nínú tó ṣe lọ́dún tó kọjá.
Abi, am I telling lie?
Ṣé irọ́ ni mo pa ni?
But you have to begin to respond towards his last year blessing early this year.
Ní kùtùkùtù òwúrọ̀ lọ́dún yìí ló yẹ kó o bẹ̀rẹ̀ sí í ṣe, kó o fi hàn ìbùkún tó o rí gbà lọ́dún tó kọjá, fúrúgbìn tó dáa.
So if you start on a very high note this year with God,
Tó o bá bẹ̀rẹ̀ láti ibi tó lágbára tó nípọn pẹ̀lú Ọlọ́run lọ́dún yìí,
God will now begin on a higher note with you.
Ọlọ́run á wá bẹ̀rẹ̀ láti ìpele tó ga pẹ̀lú rẹ.
A thought came to me, I think day before yesterday or so,
Èrò kan wá sí ọkàn mi ní bí ọjọ́ 2 mẹ́ta sẹ́yìn.
And I put it on Facebook.
Mo sì wá gbé sórí ẹ̀rọ ayélujára.
If God demands anything from you,
Tí Ọlọ́run bá wá béèrè ohunkóhun lọ́wọ́ rẹ,
He has given you a better one already.
Ó ti pèsè èyí tó dára ju èyí tó béèrè lọ́wọ́ rẹ yìí, ó ti gbé síbì kan.
So if He is demanding one thing from you,
Tó bá wá ń béèrè nǹkan kan lọ́wọ́ rẹ,
just know that He has already blessed you with 10 already.
Mọ̀ wípé ó ti bùkún fún ọ ní ìlọ́po 10.
Your experience this year
Ìrírí rẹ lọ́dún yìí
will give you testimonies of divine favor. In the name of Jesus Christ.
Ní ojú rere Ọlọ́run lórúkọ Jésù.
Let me pray for you.
Jẹ́ kí n gbàdúrà fún ọ.
David told you, O God,
Dáfídì sọ fún Ọlọ́run Olúwa, Ṣé kí n lépa?
should I pursue? And you told him, "Pursue, for you will overtake,
Ẹ sì sọ fún ó yá, lépa. Nítorí pé wàá bá wọn, wàá sì wá gbà á, Wàá sì gbà padà.
and you will possess, and you will recover." I I pray for you, people of God present here.
Mo gbàdúrà fún ẹ̀yin ènìyàn Ọlọ́run tó wà níhìn.
What you pursue this year, you will overtake.
Tẹ́ ẹ bá lépa lọ́dún yìí, ẹ ó lè bá ẹ kọjá rẹ̀.
You will not just overtake, you will possess.
Kì í ṣe wípé ẹ kọjá rẹ̀ nìkan, ẹ ó gbà padà.
You will not just possess, you will recover.
Kì í ṣe wípé ẹ ó gbà nìkan, ẹ ó gbà lẹ́kùnrẹ́rẹ́ padà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
I pray for you.
Mo gbàdúrà fún ọ.
This year will be fruitful for you.
Lọ́dún yìí, Ọdún yìí yóò so èso rere fún ọ.
You will be fruitful in it.
Ìwà pẹ̀lú yóò so
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I pray for you.
Mo gbàdúrà fún ọ.
Your journey through this year
Ìrìn àjò rẹ la inú ọdún yìí kọjá.
will not be a waste.
Kò ní lọ lófo.
For nothing will be wasted.
Sọ
And you will not be wasted. In the name of Jesus Christ.
Orúkọ Jésù.
Greater than your imagination.
Ga ju gbogbo èròǹgbà rẹ lọ.
Greater than your plans.
Ga ju gbogbo ìpinnu rẹ lọ.
Greater than your thinking.
Ga ju gbogbo èrò inú
The Lord will manifest in you.
Ọlọ́run yóò farahàn
The Lord will reveal himself in you.
Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn
The Lord will show forth himself in you. People will know God through you. In the name of Jesus Christ. I pray for you.
Mo gbàdúrà fún ọ.
Every power, every principality, every activity of the evil one
Gbogbo agbára. Gbogbo ìjọba òkùnkùn. Gbogbo iṣẹ́ àwọn ènìyàn ibi nípasẹ̀ rẹ.
concerning you will not prevail against you. In the name of Jesus Christ.
Orúkọ Jésù.
Your connection to the open heaven,
Ìsopọ̀ rẹ mọ́ ọ̀run tá a ṣí sílẹ̀.
nothing shall break it.
Fọ́.
Nothing shall stop it. The flowing shall remain unlimited.
Sísàn rẹ̀ kò ní lòdìwọ̀n mọ́.
The flowing shall remain immeasurable.
Sísàn rẹ̀ kò ní lòdìwọ̀n mọ́.
The flowing shall remain unstoppable.
Sísàn rẹ̀ kò ní
The flowing shall remain unbreakable. In the name of Jesus Christ.
Orúkọ Jésù.
Thank you, Father.
Olúwa ṣé o.
Glory be to your name.
Ògo fún orúkọ mímọ́ yín.
Honor be to your name.
Ọlá ni fún orúkọ yín.
Adoration be to your name.
Ọ̀wọ̀ ni fún orúkọ yín.
For in Jesus' name we are praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
As people believe that God has done it,
Ǹjẹ́ ẹ̀yin ènìyàn ti gbàgbọ́ wípé Ọlọ́run ti ṣe é?
If you believe God has done it,
Tẹ́ ẹ bá gbàgbọ́ wípé Ọlọ́run ti ṣe é,
we are going to respond in two ways.
A ó fi hàn ní ipa méjì.
The first one, we will shout
Àkọ́kọ́, a ó ké
21 hallelujah.
Hallelujah 21.
Hallelujah. And after the shout,
Lẹ́yìn tá a bá ti ké hallelujah yẹn tán,
look at yourself.
Wo ara rẹ.
Look at your status.
Wo ìpele tó wà.
Look at the level God has raised you.
Ẹ wo ibi tọ́lọ́run ti gbé ọ dé.
I'm not talking about next week.
Mi ò sọ ọ̀sẹ̀ tó ń bọ̀ o.
I'm talking about now, as we are now.
Mo sọ nísìn. Ibi tá a dúró sí.
Hallelujah.
Hallelujah.
Look at yourself and look at God's blessings upon your life.
Wo ara rẹ. Wo ìbùkún Ọlọ́run nínú ayé rẹ.
How can you appreciate Him with your pocket?
Báwo ló ṣe lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pẹ̀lú àpò rẹ, ohun tó wà lápò rẹ?
After shouting the 21 hallelujah,
Lẹ́yìn tá a bá ké hallelujah 21 yìí tán,
I'm not saying row by row,
mi ò sọ wípé láti Mi ò sì sọ wípé lẹ́lẹ́yọ ẹyọ.
and I'm not saying one by one. You just come to the altar here
Sáà wá sórí pẹpẹ níhìn.
and drop something for this moment.
Wá fi kankan lẹ̀ fún àkókò yìí.
I don't know what is the other agenda.
Mi ò mọ nǹkan mìíràn, ìpinnu mìíràn.
God is just laying this in my heart.
Ohun tọ́lọ́run sáà fi sí mi lọ́kàn yìí.
As I should tell you that.
Pé kí n sọ fún ọ.
That look at yourself.
Wo ara rẹ.
Look at your status.
Wo òdiwọ̀n ìpele tọ́lọ́run Wo ibi tó wà.
Look at your standard. What can you use to appreciate?
Kí ló tó lè lò?
Immediately we finish shouting the hallelujah.
Tá a bá ti parí kíké hallelujah ńlá náà 21.
I don't know who will be the first to be at the altar.
Mi ò mọ tí ó kọ́kọ́ dé orí pẹpẹ yìí.
But just come and choose something.
Sáà wá mú nǹkan kan lẹ̀.
I don't know what you are going to drop.
Mi ò mọ tí wàá múlẹ̀.
I don't know how much you will drop.
Mi ò mọ iye tí wàá múlẹ̀.
But I know God Himself is already here.
Mo mọ̀ wípé Ọlọ́run pàápàá fúnra rẹ̀ wà níhìn.
We are going to shout 21 hallelujah.
Wàá ké hallelujah 21.
21 hallelujah.
Hallelujah 21.
Don't wait for anybody.
Má dúró de ẹnikẹ́ni.
When I just give you, go ahead to start shouting.
Tí n bá ti fún yín ní àpẹẹrẹ wípé ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ké.
Then I said, go ahead and shout.
Tí n bá sọ wípé ẹ tẹ̀síwájú, ẹ ké.
You start.
Ẹ bẹ̀rẹ̀.
When your own is 21, Your own will be 21 before others.
Nígbà tí tiẹ̀ bá pé 21. Bí tiẹ̀ bá pé 21 ṣáájú àwọn ẹnikẹ́ni.
Just run to the front And drop what you have.
Máa sábọ̀ níwájú. Kó o sì wá kún tó nílẹ̀.
Hallelujah.
Hallelujah o.
Are you ready for that now?
Ṣé ẹ ti ṣe tán?
You are ready?
Ẹ fún wa lákòókò díẹ̀. Àwọn ọmọ ń sá lọ sọ́dọ̀ àwọn òbí wọn, àwọn náà ò fẹ́ wá lọ́wọ́ òfo. Àwọn ọmọ ò fẹ́ wá. Ẹ bí ò bá sì bá kankan lọ́wọ́ rẹ, bó o bá fẹ́ ṣe ìpinnu, ayé ẹ wá.
No problem. You can say, okay, afterward I'm going to give this.
Ẹ fún tá a ṣe láàárọ̀ yìí, iye tí màá filẹ̀, pinnu lọ́kàn rẹ kó o sì ṣe olótìtọ́ sí i.
Hallelujah.
Hallelujah o.
And if it is transfer you want to do, I know you know the transfer.
Ẹ máa account ṣọ́ọ̀ṣì yín náà o, bí o bá bá wo cashless economy là ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Yes, you do the transfer.
Ẹ ṣe transfer ẹ̀ síbẹ̀.
Hallelujah.
Hallelujah o.
Don't forget, you are not taking, you are carrying.
Ẹ má gbàgbé òun ìdúró rẹ, Ọlọ́run là ń rí o.
You are not just taking, you are carrying.
Kì í ṣe pé o kàn ń gbà nìkan, ò ń gbé kiri.
Kì í ṣe pé òun mú,
Ó ń gbé kiri ni.
So do something that you will carry, not something that you just take.
Ẹ má mú ṣe nǹkan kan ní àkàbò yẹpẹrẹ.
Are you ready now?
Tó o múra tán báyìí?
Are you ready?
Ṣé ẹ múra tán?
21 hallelujah.
Hallelujah 21.
After that, drop what God laid in your heart.
Lẹ́yìn náà, Mú ohun tọ́lọ́run fi sí ọ lọ́kàn sílẹ̀.
Are you ready now?
Ṣé ẹ ti ṣe tán?
After the count of three,
Lẹ́yìn tá a bá ti ka mẹ́ta, wàá bẹ̀rẹ̀ sí kí hallelujah rẹ.
you start your own shouting. Are you ready now?
Ṣé ẹ ti ṣe tán?
Are you ready?
Ṣé ẹ ṣe tán?
One, two, three, go!
Hallelujah. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are God. God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God.
Praise the Lord.
Hallelujah.
The Lord bless you.
Ọlọ́run kó bùkún fún yín.
The Lord keep you.
Kí Ọlọ́run kó pa yín mọ́.
The Lord protect you.
Kí Ọlọ́run kó dáàbò rẹ̀ bò yín.
The Lord be your guide.
Kí Ọlọ́run kó jẹ́ olùtọ́nà yín.
The Lord be your security.
Kí ó jẹ́ ààbò yín.
The Lord will uphold you.
Kó dì yín
You will never fall. You will never stumble. You will never cry. You will never weep. You will never mourn. You will never have anything to shed tear. In the name of Jesus. The Lord will bless your pockets. The Lord will bless your work. The Lord will refresh you. The Lord will make you flourish. In the name of Jesus Christ. Glory be to you, God. The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Praise the Lord.
Ẹ má ṣe gbàgbé, lọ́la ìsìn wa ń bẹ̀rẹ̀ ní aago 8 ní àárọ̀ ọ̀la. Ọ̀la la sì mú ètò àdúrà yìí wá sí òpin. Wọ́n yà wọ́ ọtí. Àwọn tá àti ìrí ẹja pè wọ́n kán lè wá sí ètò tọ̀la. Tí a bá pọ̀ ní chọ́ọ̀chì lọ́la, àpò ìwé méjì funfun preferably oníkà múdání. Funfun represent mímọ́. Funfun represent mímọ́. Àpò ìwé méjì funfun, gbìyànjú kó rà lónìí. Buy two white envelope today. Come to church with two envelope, white envelope. One, you will put your prayer request in it. The second one, you will put your seed offering in it. And if you like, I encourage everybody, duplicate your prayer request. Duplicate it. Have the one that you will go back home with. You put the two prayer requests in one envelope, and when you are going, you drop one and you go back home with the other. Then one is containing your seed. Àpò ìwé kejì, ó ní ọrẹ rẹ nínú, irúgbìn rẹ nínú. Ẹni tó bá jẹ irúgbìn kò ní wọ inú ìkórè o. Gbogbo ìbùkún tọ́lọ́run ti bùkún fún ọ, tó o bá fi kan pamọ́ bí irúgbìn, it is over o. Bí ìsìn wa yóò ti rí lọ́la nìyẹn, aago 8 ni a bẹ̀rẹ̀ sí. Olúwa yóò wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa.